Ẹni táwọn wí ti dé. Ẹni táwọn wí ti dé o. Ẹni táwọn wí ti dé sẹ́. Ẹni táwọn wí ti dé o. Ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkòkò, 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 àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ẹni táwọn wí ti dé. Ẹni táwọn wí ti dé o. Ẹni táwọn wí ti dé sẹ́. Ẹni táwọn wí ti dé o. Ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkòkò. Ó dé. Àwíkòkò. Hey. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ètò túmọ̀ gbọ́n wá tó tún nítumọ̀. Gbogbo ayé ló ń gbọ́. Àkàndá ọ̀rọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Ká sọ̀rọ̀ ọlọ́gbọ́n kápá kò mọ́kùn yọ. Gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò lójú ọlọ́rọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Bọ́lọ́rọ̀ bá gbọ́n kí lọ́lọ́rọ̀ ó dẹ̀ ṣe gan. Gbogbo ayé ló ń gbọ́. Àṣà ìmọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Current affairs. Gbogbo ayé ló ń gbọ́. Ọ̀rọ̀ tó ń lọ nígboro. Ẹ máa gbọ́ wa lọ. Kódà tó fi dórí àwọn òṣèlú wa. Gbogbo ayé ló ń gbọ́. Ìtàn. Ẹ máa gbọ́ wa lọ. Ìtàn àgbọ̀n fi kọ́gbọ́n. Gbogbo ayé ló ń gbọ́. Lórí ètò Àwíkòkò. Ẹ máa gbọ́ wa lọ. Àṣà ìmọ̀. Gbogbo ayé ló ń gbọ́. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lóríṣiríṣi. Ẹ máa gbọ́ wa lọ. Lẹ́yàdís mo gbọ́ ní tèmi o. Gbogbo ayé ló ń gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ ètò Àwíkòkò. Gbogbo ayé ló ń gbọ́.
Ẹ já mọ́ kíra gbogbo ọmọ kóòtù òjìrèbí ńlẹ́ lóko lódò lẹ́yìn òde, ibikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi láti máa wò mí. Àrélùmọ́ bí owó ọ̀rọ̀ yín náà ní tí ó tún sọ̀rọ̀ wẹ̀ ní mọ̀sọ̀mọ̀sọ̀. Àkàndọ̀rọ̀ Àwíkòǹkò ló kọ́ mi. Àjàó àró ni mí, Awíkòǹkò aṣọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Fáǹfààní àwọn tó ẹ̀sẹ̀ rí mi tàbí mọ̀ mí fún ìgbà àkọ́kọ́, ẹ̀yin tó ti mọ̀ mí gbọ́ mi tẹ́ tó jẹ́ pọ́jọ́ ti pẹ́, Àkàndọ̀rọ̀ Àwíkòǹkò yín náà ni. Aṣọ ọ̀pẹ́ lóko bẹ́ẹ̀ rí ní àyín. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ńlẹ̀ Yorùbá tá a wà yìí, mélòó lọ̀kan ju àwọn ọmọ lọ́sùn náà nìṣẹ̀lẹ̀ oríṣiríṣi ti ṣẹlẹ̀ lójoojúmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, láfíríkà, ní gbogbo àgbáyé. Ojúmọ́ kan ọ̀mọ́ kí ṣẹlẹ̀ tuntun ọmọ ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ tìlú Ìgbòho àtọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ṣé ẹ gbàgbé nínú ètò tá a sì kọjá ń pé àwọn kọlọ̀ràn sí ẹ̀dá kan, olórí burúkú ẹ̀dá kan, akóṣìbérò ẹ̀dá kan tí wọ́n pera wọn ní ajínigbé, òun náà wọ́n jí àwọn èèyàn gbé nígbòho. Ẹ̀wá lẹ fẹ́ gba ránsọ́ọ̀mù, ẹbí dáwójọ, ará dáwójọ, ọ̀rẹ́ dáwójọ, ọ̀dà ẹ̀já gbéra nìkan kórè gbé fún wa. Ẹ̀pẹ̀ ń tó gbowó wá, ẹ̀ gbowó, ẹ̀ tún pa aláboyún tán wá sanwó ẹ̀. Now wọ́n tún wá ní wọ́n jí àwọn èèyàn kan gbé, wọn ò fà wọn yẹn lẹ̀. Ìgbòho ní ṣíṣì tọ́yọ́, àwọn ò ní san lówó ransom o. Káwọn Fúlàní tó invite tó kì nílọ̀ kí wọ́n gbọ́ sétí wọn dáadáa. Wákàtí 2 péré lòun fún wọn. Àkọ́kọ́, kí wọ́n fi dá ẹni tí wọ́n jí padà. Ẹlẹ́ẹ̀kejì ni pé ṣíṣì tó yọ kò sí táwọn san. Bó bá jẹ́ pé wọ́n fẹ́ gbowó, káwọn Fúlàní yẹn lọ fún Fúlàní ẹgbẹ́ wọn tó ń jìyàn gbé kan lọ fún wọn lówó. Àwọn ọmọ ibi tán wà o, ibi báyìí ni wọ́n dé, ibi báyìí ni wọ́n dé, ibi báyìí ni wọ́n sọlẹ̀ sí. Wákàtí 2 Ìgbòho kọ́tẹ́tì, Ìgbòho lọ fúnra lára ẹ̀. Ìgbòho gbà àwọn èèyàn tí wọ́n jí kó yìí, ó gbà wọ́n padà wálé. Ṣé lẹ́yìn ọ̀wá tó ẹni tó lọ sójú ogun tó pààyàn 6? Irọ́ ní jàre, àwàdà ní jàre, ìgbàdógójì rọ̀ wájà. Ọbọ̀ ọ̀nù ilé, ọ̀fun àkàsù ẹ̀kọ́ 6 pẹ̀lú ọ̀lẹ̀ 6, ọbọ̀ sẹ́ẹ̀kùlé, ọ̀tẹ̀mọdìẹ 6 pa, ọbọ̀ọ̀dì ayò ọ̀pá àyàn 6 láyò mẹ́fà mẹ́fà. Ó ní bójú òtó togun, ó yẹ kójú ó tó tilé. Now bí Ṣèyí Mákindé bá ń doubt ability olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ jẹ́ ká sọ fún un pé kò sẹ́ni tí ò wúlò. Agodongbo àmọ́ dámìdọ̀ òkè lápá, sẹ́lẹ̀rú àmọ́ gbèrò mi lọ.
Kò sẹ́dá tí ò lè ràn yàn lọ́wọ́. Ẹ gbọ́ Yorùbá ní, Yorùbá ní ọba lè wá bẹ́rẹ́ tì, tálíkà sì ní mẹ́fà lápò. Bọ́ba ṣe tóbi tó, ó lè wá bẹ́rẹ́ tì, tálíkà ó sì ní mẹ́fà rẹ̀ lápò. Bí kábíyèsí bá kàn sọ pé, "Ah, mo sì nílò abẹ́rẹ́," tálíkà ó máa pé, "Ah, wọ́n ti ń kó bẹ́ẹ̀lù sí ńlọrin." Tó bá jẹ́ pé abẹ́rẹ́ lẹ nílò, abẹ́rẹ́ ń bẹ ńlẹ̀, abẹ́rẹ́ ń bẹ. Kábíyèsí, ẹ̀ tètè sọ̀rọ̀ ní. Kí leléyìí túmọ̀ sí? Ó ní wípé àwọn Fúlàní mọ̀ wípé Ìgbòho boast lórí ahọ́n. Ọlọ́run bá mi ní ó ń jẹ́ òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Àwọn èèyàn kan náà ń bẹ tó jẹ́ pé òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni wọ́n. Ìgbòho ò ní sọ̀rọ̀ kó má ṣe bẹ́ẹ̀. Ìgbòho kì í sẹ́ńtì máa ń tìyàn sí free ni mo fi máa ń pè é lóko kan aránibánidébẹ̀. Ìgbòho ò ní tì í síwájú pé ẹ máa lọ. No, Ìgbòho máa lead, ẹ máa tẹ̀lé lẹ́yìn ni. Mo nígbàgbọ́ pé gbogbo ọmọ kóòtù òjíire bí ẹ̀yin náà rí sinimá tó ṣẹlẹ̀. Àwọn kan lè pè é ní fíìmù lóòótọ́. Yes, àwọn kan lè pè é ní fíìmù lóòótọ́, ṣùgbọ́n fíìmù náà ni. Pápá la sáré ya sinimá ọ̀hún ni wọ́n sáré wò ó, ṣùgbọ́n n ta fẹ́ kó ṣẹlẹ̀, ó padà ṣẹlẹ̀. Now, arákùnrin kan tó ń jọmọ ẹ̀yà Ìgbò, ó fẹ́ ṣe yẹ̀yẹ́ lójú ara ẹnu. Ó ní Ìgbòho fáwọn Fúlàní ní wákàtí 2. Ó ní wọ́n sì fẹ́ tán gbé sílẹ̀ pé kí wọ́n bóun sọ fún Ìgbòho àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n kó, kí Ìgbòho bá wọn gbà kalẹ̀. Mo wá ní tínú rẹ̀ ọ̀bá fọ́, tọpọlọ rẹ̀ fapò, tí làákàyè rẹ̀ ṣiṣẹ́ dáadáa, yọ mọ̀ wípé Ìgbòho nawọ́ ọ̀ràn lọ́wọ́. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ní rárá, àwọn tó ṣe lára tí àwa fi ń wò nù ń pé ṣé kinní ọ̀lọ́wọ́ òṣèlú nú lóòótọ́, torí Yorùbá ní a kì í rẹ́ni ràn ní lẹ́rù kápọ̀rùn wọ ni. Ẹni gba dogóje èrò wájà, àwọn jí ọmọ kó èèyàn, àwọn èèyàn wá sọ pé àwọn ràn yín lọ́wọ́, wọ́n ní ọwá jẹ sàrà nù ọlọ́jọ́ wọnú epo wọn béèrè lọ́wọ́ rẹ ní àbíyọ̀. So bárakùnrin ọ̀hún bá jẹ́ni tó ní làákàyè tó sọ yè, ó yẹ kó mọ bí nǹkan ṣe ń lọ. Bí ọba wa mọ̀ kó mèṣọ́ ọ̀nù, kó panu mọ́, kó gbẹnu dákẹ́, kó sọ́tọ̀ọ̀fù, kó sọ́tọ̀ọ̀fù bí àṣẹ léèbó. So Ìgbòho ọ̀sọ́ pé òun ò ewúrẹ́ Ìgbòho pé òun ọ̀bá gùntàn ṣe, àgùntàn ló ní mọ́mí òun òbí dúdú. Ìgbòho ní kán jẹ́ káwọn wọnú igbó lọ. Gbogbo ọmọ káàárọ̀ òjìrè, ẹ wo èrò tó tẹ̀lé Ìgbòho, tó tẹ̀lé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho láàrin igbó pẹ̀ Ìgbòho. Ẹ wo báwo Fúlàní wo ni ó dúró dè wọ́n ná? Fúlàní wo? Ìyẹn la fi sọ wípé ànìkànrìn ní sọ méjò lófò, bọ́ká bá síwájú tí sèbé tẹ̀lé. Ẹ wo orú àwọn èyí ń gbà tọ́ka olóyè Sunday Adéyẹmọ Ìgbòho gan gan síwájú, tọ́pọ̀lọpọ̀ sèbé tẹ̀lé, táwọn òjòlá ń wọ́ rúru bọ̀ lẹ́yìn. Ẹ wo ọ̀kadà bó ṣe pọ̀ tẹ́wọ́ àwọn èèyàn bó ṣe pọ̀ tó. Ajínigbé èwo ni yóò dúró tí ó sọ̀sẹ̀ lẹ́yìn kó fẹ́ tó jí gbé lẹ̀ kó bẹ̀sẹ̀ rẹ̀ sọ̀rọ̀? Ó túmọ̀ sí pé bá a bá gbé ìgbésẹ̀ pẹ̀lú àyà, pẹ̀lú gbogbo àwọn nǹkan àjogúnbá àwọn baba ńlá baba wa, àwọn ọba ẹlẹ́nu wáyàwáyà kò ní máa ṣe wáyàwáyà sí wa. So kí n fẹ́ lọ àmì fàágùn rárá, ẹ jẹ́ àkọ́kọ́ wà àwọn sinimá yìí. God bless you.
MDT, MDT, aha, MDT Freight and Logistics, iṣẹ́ wọn dára o, lówó pọ́kú ni wọ́n jáfáfá o, wọ́n ṣe é gbọ́kànlé. MDT, wọ́n kárí ayé.
MDT Clearing Freight and Logistics, alékìtìntì, gbogbo èèyàn ló ń ròyìn iṣẹ́ wa. Cargo services wa lẹ́sẹ̀kẹsẹ̀ lówó péréte. Lẹ́wọ̀ gbé gàrí, epo pupa, èlùbọ́, ẹ̀gúsí, ẹja gbígbẹ, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ránṣẹ́ sáwọn èèyàn yín láti Nàìjíríà sí Europe, UK, US, Canada, ibikíbi lágbàáyé. Kò tán síbẹ̀, ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ máa bọ̀ lọ́fíìsì wa ní Canada fún ohun tẹ́ ẹ fẹ́ gbé wá sí Nàìjíríà, ìbáà ṣe mọ́tò, Electronics, ohun èlò lóríṣiríṣi lọ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ní container, ọwọ́ kan láò clear container yín fún yín nílùú Èkó. Bó ṣe jẹ́ pé a tún lè bá yín gbẹ́rù yín dẹnu ọ̀nà yín níbikíbi lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pé fún ẹ̀yin tẹ́ wà ní GTA area àtàwọn ìlú mìíràn ní Ontario, Canada, a tún lè wá gbé lọ́dọ̀ yín pẹ̀lú àsọyépọ̀. Olú-iléeṣẹ́ MDT ní Nàìjíríà wà ní number 5 Do Best Crescent, off Olútósìn Ajayi Street, Ajao Estate, Oṣòdì Ìṣọlọ, Lagos. Ẹ bá wa sọ̀rọ̀ 09129074004. Ẹ̀ka iléeṣẹ́ MDT, Second Avenue, 22 Road, G Close, BMAC Plaza, Festac Town, Lagos. Ẹ pè 08108368507. Iléeṣẹ́ MDT ní Canada kalẹ̀ sí 68B Commercial Road, Bolton, Albion Fund Intersection, Ontario, L7E 1K6. Please call +1 437 655 4402. MDT Clearing Freight in Logistics, Assure Delivery.
Now, Ìgbòho lẹ̀ ń wò yìí o. Wọ́n ń dúró dà àwọn èèyàn kan ń bí ni logistic ni owó baba dámì ìtàkùn tó ní kérin mọ́ gòkè odò àtòhun àtẹrin ní ọjọ́ wọbẹ̀. Àyàfi nǹkan tí Ìgbòho ọba fẹ́ ṣe fúnra lára ẹ̀ lókù. Bí Ìgbòho ọba fẹ́ ṣe nǹkan, kò ní ṣe o. Ṣùgbọ́n bí Ìgbòho bá fẹ́ ṣe nǹkan, yóò ṣe láṣeyọrí. Kì í ṣaláṣetì, kò ṣe láṣetì rí. Gbogbo ẹni ó bá fẹ́ jẹnu wọn yà wọ́n lè jẹ́. Gbogbo ẹni ó bá fẹ́ fẹnu wọn gègé wọn lè gé. Ṣùgbọ́n mi nígbàgbọ́ pé ẹ̀kọ́ ńlá ní ìgbésẹ̀ tí Ìgbòho gbé, ẹ̀kọ́ ńlá ló jẹ́ fún wa. Ẹ̀kọ́ wo la rí pèkì ńbẹ̀? Òun náà ni wípé bàbá gbé ìjà káwọn kinní ọ̀hún mọ́lé, báràrọ̀ ọba ṣe bí wèrè, àwọn ọmọ kéékèèké ó rò pé ẹgbẹ́ òun, ẹgbẹ́ àwọn ni. Wọn ò ní mọ̀ pé ríra lọ́ra mọ́lẹ̀ ọjọ́ tí ọjọ́ ń bẹ lórí bíi kàlẹ́ndà aláfọ̀ yìí o. So now, ọmọ Fúlàní lélẹ́yìí tí wọ́n ń daran. Ẹ̀yin lè máa sọ wípé ẹ àwọn Fúlàní tó yí wa ká, àwọn kọ́ ni wọ́n ń ṣiṣẹ́ bí yẹn, but ń hábọ̀ àwọn tó ń ṣiṣẹ́ láabi yìí, wọ́n ń gbà wọ́n sílé, bóyá pẹ̀lú ẹ̀rọ wọ́ọ́rọ́wọ́ tàbí tìpátìkúùkù. Sẹ́ẹ̀fẹ̀ ká jẹ́ ń gbé ẹ mọ̀ sọ pé àwa ń bí o, àwa lọ́dọ̀ yín o, àmọ́ wá sọ́dọ̀ yín o. All those things, wọ́n dẹ̀ máa ń bora wọn láṣìírí. So jẹ́ wo fídíò mi. Now, inú gbogbo èèyàn ló dùn. Ẹ Fúlàní wo ni wàá dó tàwọn tí ó dó dàwọn eléyìí náà, kó jẹ́ pókúta kọ̀ọ̀kan gbogbo wọn mú dání. Fúlàní èwo?
Wọ́n ti dé, Olúwa ṣẹ́wọ̀n o. Àwọn tí wọ́n jí gbé ti dé o. Àwọn ti dé. Aláàjì tí wọ́n ti dé. Abẹ́ ẹ̀rẹ́ náà ti sọ pé wọ́n ti dé ni. Wọ́n ti dé. Wọ́n ti dé o. Olúwa ṣeun o.
Inú everybody ló dùn náà o. So Fúlàní èwo, ajínigbé èwo ni yóò dúró de àdúrà àwọn tí ń bọ̀ òun, tí ó wàá sọ pé òun ti jayé tán, òun tó kù ni kóun ó dáàbò wọn lọ́nà tàbí kóun dúró de wọn lọ́nà? Kò sẹ́ni tó lè ṣe náà. Bọ́n ṣe ń wọ́ tẹ̀lé lẹ́yìn nìyẹn o. Ilé ìtọ́jà jù ń bẹ̀ ni pé ohun tí wọ́n bá lọ Wọ́n rí ṣe. Àwọn tí wọ́n jí gbé, wọ́n rí wọn gbà padà wálé padà. Ó ti tán. What else? Ká nígbà tí wọ́n ti jí àwọn ọmọ ẹ̀ṣẹ́ ẹ̀lẹ̀ yìí gbé ńlá ti gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé báyìí, àwọn ọmọ yìí ó ti di rírí tipẹ́tipẹ́. Immediately tán ti jí wọn gbé n'Ìgbòho ti jáde, ẹni kó padà. Yorùbá sì ní iṣẹ́ tí wọ́n bá bẹni tá a jẹ́ tó ń ti yìn ní rìn, èyí tí wọn ò bá bẹni tá a jẹ́ tó ń ti yà ní rìn. Ọlọ́mọjà jíṣẹ́ tí wọ́n tó máa ńlá ẹ̀rọ àwọn abiyamọ ni wọ́n lọ ń kí Ìgbòho ò ṣe òkú àṣeyọrí. Can you imagine? Wọ́n wà very very happy, wọ́n wà very very happy. Bó bá jẹ́wọ́ náà ńkọ́? So lo and behold, gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, ọ̀rọ̀ kàn yín o. Kí ni ìjọba àpapọ̀ ń dúró dè tí wọn ò fi fún Ìgbòho ní license fún Ìrù Ẹkùn? Kí ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń rò tán fi ń dá dúró? Gbogbo àwọn security agent tó kù, wọ́n fún wọn nílànà ni. Ìlànà náà lẹ́ fún Ìrù Ẹkùn, ìlànà àtẹ̀lé rèé o. Béèyàn ọba ṣerú ẹ̀ o, òfin tó wà tọrọ mọ́lélẹ́ o, yóò sì já múlò. Nígbà wọn da OPC kalẹ̀, mo rò pé wọ́n àyẹ̀sẹ̀ ríjọba kankan ká tó dó OPC kalẹ̀. Ẹgbẹ́ ìjàngbara dálẹ̀, a sì bẹ̀rẹ̀ sí í jà fúnra wa. Wọ́n bá dẹ̀ forúkọ ẹ̀ sílẹ̀ lọ́dọ̀ ìjọba, mo mọ̀ pé wọn ò ní sọ pé àwọn fẹ́ẹ́ fi bájọba jà tàbí àwọn ò fi mọ́ ẹ fàjàngbọ̀n. Nígbà tó sì tásìkò, wọ́n regulate OPC. O lè dédé gbọ́ bìkan ní ìsìnkan sọ pé OPC ní ń jà ń bẹ̀, àbọ̀ OPC kan ń bára wọn jà. Eléyìí ti dàfí ẹ̀yìn tẹ́gùn aláré fi sọ. Àwọn tí ó kọjá yìí ti kọjá yìí, ìjọba ti gbé àwọn tí wọ́n ó gbé, wọ́n ti fi àjà àwọn tí wọ́n fi àjẹ́, wọ́n ti prosecute àwọn tí wọ́n fi tán prosecute. Kò jù bẹ́ẹ̀ lọ. So Ọlọ́run nínú àánú ẹ̀yọ́ wà pẹ̀lú wàlẹ̀ káàárọ̀ òjíire o. Owó baba dámì Ìgbòho ṣà. Ẹ jẹ́ n sáré yàṣẹ́jú kan nínú ìṣẹ́jú yín. God bless you. Mò ń bọ̀. God bless you.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, Ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff, ẹlòmíì, àyà ló máa máa dùn, ẹlòmíì, ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Well, ìròyìn àṣeyọrí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ọgbàlẹ́gbòko, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́kàn sáárá. Iléeṣẹ́ ọlọ́pàá ọ̀sà ìkọminú. Ẹ máa gbọ́ details now. Ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ eléyìí. Kidnappers release victims after Sunday Igboho's 2-hour ultimatum. Residents of Igboho in Oyo State were thrown into celebration after a kidnapped family, including a pregnant woman, her children, and a sibling, were reportedly released following a 2-hour ultimatum issued by Yoruba activist Sunday Adeyemo, popularly known as Igboho. A video circulating on social media showed large crowds of residents singing, dancing, and celebrating the return of the victims. The development comes after Igboho had earlier issued a stern warning to suspected Fulani community leaders in the area over rising cases of kidnapping and insecurity. In the earlier viral video, Igboho was seen addressing community representatives and traditional leaders, where he expressed anger over alleged killings and abductions in the area. He accused some members of the Fulani community of kidnapping residents and referenced incidents involving a pregnant woman and ransom negotiation that reportedly turned deadly. He said, and I quote, "The person who brought the ransom, you still paying him and spared only one person," he said, while warning that such incidents must not repeat. Igboho also issued a 2 hours ultimatum for the release of other abducted victims, stressing that he had shown restraint following appeals from traditional rulers. He said, and I quote, "I am Sunday Igboho. I am calm because my fathers asked me to be calm with you. Let this be the last time such a thing will happen." He further warned that failure to comply would trigger decisive action, including threats of entering suspected hideouts linked to the kidnapping. Following the ultimatum, videos from the community showed jubilant residents celebrating what was described as the release of the abducted family, though details surrounding the circumstances of their freedom remain unclear at the time of the filing this report. Now, ngbà mo tún wá gbọ́ wípé Ìgbòho àtàwọn ọlọ́pàá wọ́n tún clash, Lórí ọ̀rọ̀ àwọn táwọn ajínigbé jí gbé tí wọ́n release, kí ló ṣẹlẹ̀? Kí ló bí eléyìí o? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́. Now, fídíò tí wọ́n sọ ní ìsìn pé àwọn èèyàn ń jubilate, ẹjá wa náà wò ó, ẹjá wa náà fojú lóúnjẹ. Wọ́n ń kí Ìgbòho káàbọ̀, kú oríire. Ọ̀yá, ẹjá wò ó. All right. Police Igboho clash over alleged role in rescue of kidnapped victims. The Oyo State Police Command has dismissed claims that Yoruba Nation activist Chief Sunday Igboho, popularly known as Sunday Igboho, played any role in the release of kidnapped victims in Igboho, Oorelope Local Government Area of Oyo State, despite widespread reports that the captives regained freedom shortly after he issued a 2-hour ultimatum to suspected kidnappers. The police, reacting to viral videos and social media reports, said there was no official confirmation that the victims has been rescued and insisted there was no evidence linking Igboho to any rescue operation. Báwọn ò bá rí evidence, ó dàbí ẹni pé evidence gbogbo wa wò nínú fídíò òun, ẹ̀sìn ọ̀tá ẹni ga lójú ẹni ara mọ́tò wọn lálòkù ọkọ̀ lára kò burú o. The controversy followed a dramatic intervention by the activist who had issued a 2 hours ultimatum to suspected kidnappers and alleged accomplices, demanding the immediate release of abducted family members or face direct confrontation. Shortly after the ultimatum, reports emerged that the victims, including a woman, her children, and a sibling, had been freed, sparkling jubilation in parts of the community. Residents were seen in viral videos celebrating, dancing, and welcoming the return of the captives after days of tension. The abduction had earlier triggered outrage after gunmen reportedly kidnapped members of a family during a midnight attack and demanded ransom. Initial reports indicated that abductors demanded 300 million naira before later reducing the figure to 150 million naira during negotiations. Tensions escalated further following allegation that a pregnant woman and a ransom carrier were kpain, wọ́n pàánù níjẹ́bọ̀ during the incident, claims that fueled anger in the community and prompted Igboho's intervention. In a series of viral video, Igboho accused criminal elements of turning area into a kidnapping hotspot and issued warning to those he believed were shielding the perpetrators. A celebration over the alleged release spread online. The Oyo State Police Command countered the narrative, stating that there was no evidence confirming any rescue operation linked to the activists. They said, and I quote, "The Nigeria Police Force has officially debunked claims that the hostages have been safely released," the command said, adding that the Oyo State Commissioner of Police had not confirmed Igboho's involvement in any operation. Ṣé èèyàn lè gbélé kọ́ mọ iye ẹni tí ó kù sójú ogun ni? Ẹni tí ń bẹ ń bàdàn tó fẹ́ jọ́ọ̀jì ń tó ṣẹlẹ̀ nígbòho, ẹjá máa wò. The command also cautioned against relying on unverified social media reports, stressing that official investigations were still ongoing and no operational link had been established between Igboho and the reported developments. How Igboho's 2 hours ultimatum forced dramatic release of kidnapped victims in Oyo, 36 days after inside story of gunfight of hostages in Oyo forest. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Police Public Relations Officer DSP Ọláyínká Àyànládé confirmed the position of the command, describing the circulating reports as unsubstantiated and urging the public to await verified information. Sọ́n tí wàá fan verified information Ọlọ́run ràn wá lọ́wọ́. Well, Àkàndá ọ̀rọ̀ Awíkonko, like I said, ara mọ́tò wọn lálòkù ọkọ̀ lára làbìlàbì torí agajọ̀ táwọn ń bínú. Wọn ò fẹ́ kí Ìgbòho bá wọn dá sí i, kí Ìgbòho má bàa gboríyìn. Iṣẹ́ ọ̀ndẹ̀ ní àṣẹ tí wọ́n ń ṣe, wọn ò tí ì ṣe láṣeyọrí. Oko etílé ládìẹ lè ro, oko ẹsẹ̀ kùkú ládìẹ lè yẹ̀. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́, àtìpínlẹ̀ Ọ̀yọ́, àtìpínlẹ̀ Ọ̀ṣun àti gbogbo ìpínlẹ̀ nílẹ̀ káàárọ̀ òjìrè. Bó bá wù yín kẹ́ ẹ jí gìrì sójúṣe yín, tó bá wù yín kẹ́ ẹ máa retí ìjọba, tó bá wù yín kẹ́ ẹ gbọ́kàn lọ́lọ́pàá, tó bá wù yín kẹ́ ẹ gbọ́kàn lé sọ́jà. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Àkàndá ọ̀rọ̀ Awíkonko mọ̀ ń dágbére tìkú kọ́tàrùn kọ́ àtún láǹfààní àti tún pàdé. Ìbànújẹ́ ò ní kàn yín, ibi ò ní kàn yín, kò ní kàn wá náà, kò ní kàn bí wa. Àánú Olódùmarè ò ní fi í sílẹ̀. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàró òjìrì òní wọ̀mí, orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrì òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjò àṣẹ o.
Ẹ kú dédé ìwòyí gbogbo ọmọ Nàìjíríà. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ní orúkọ mi. Mo ní kí n sọ fún yín nípa new business mi ní. Ṣé mọ̀ wípé ọ̀nà kan ò wọjà dífá fún sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń ta mọ́tò? Mọ̀ ń ta mọ́tò, mọ̀ ń ta ilé. Bóyá ẹ ní ilẹ̀ tàbí ilé tó jẹ́ ní òtẹ́ fẹ́ tà, tàbí ẹ ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tẹ́ ẹ kó wọlé látòkè òkun, ẹ pè mí kájọ dòwà séjèrè pọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ń bẹ, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wà dáadáa. Three bedroom flat and suite ó wà ní GRA Extension, Ṣàgámù, ìpínlẹ̀ Ògùn. Ilé tuntun ni, wọ́n ti parí ẹ̀, wọ́n ti kùn ún, ó ní géètì, wọ́n wọ ilẹ̀ rẹ̀, borehole ti wà ń bẹ̀. Ẹ máa gba survey, building permit àti receipt. ₦45 million péré ni. Ilé tó jowó ẹ̀ lọ ni. Toyota Corolla Sport 2016 model ó ń bẹ nílẹ̀, ₦14 million péré ni. Lexus RS 350, ₦45 million ló ná. Benz C300, ₦18 million péré ni. Bóyá ẹ sì fẹ́ Benz CSL 550, ₦15 million péré ló ná. Range Rover Sport, ₦55 million péré ni. Ẹ kàn sí mi lórí nọ́mbà yìí lórí WhatsApp fún àlàyé síwájú: +2349048519362, +2349048519362. Awikonko TV and Advertising Company Limited, ọ̀gá làlágbà làgbó eégún.